Kìíní gan is more than pé J4M matters. J4M viewers, or I swear to God, ó kéré lórí nǹkan tó rí lórí view, lórí view àwọn Bàbá Ìjẹ̀ṣà yìí. Anything tó wá ní láti pass out, láti sọ jáde, ẹ sọ lórí platform yìí, people are hearing you than going to àwọn bitter platform. But I don't know why. I don't know why what is doing there. Ah, ó ga o. Káyọ̀ lè sọ pé bí akẹ́yẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, bí gbogbo ẹ̀ ló máa dá, ló máa gbọ́. Not everybody ló máa gbà nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ ti sọ tí yín náà nìyẹn. Láti almost 5 years 13 ti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, everybody knows that you tried, you fought for this man. Àwọn ọmọ ìyá ẹ̀ gan kan tí ẹ lè ṣe gan, ẹ dúró, ẹ ṣe. Anything you want to say, you have a big, your platform is very big than going to all these bitter soul platform. Ẹ wò.
You asked me a question. Let me quickly respond now.
I'm not done. I am not done. Let me.
She's not done, Mr. Yomi, please.
I am not done. Let me
Quiet. Olu, go ahead, please.
Now, I want to believe I wasn't in court that day, but I want to believe that both parties, both the prosecution and the defense, will bring evidences, will try to strike each one out. No, judge, we can't use this. Yes, judge, we can use this. Now, I'm not going to go by emotions of, oh, she put her in a precarious situation, Mr. Yomi. That is by the way. What we are dealing with is fact. You want us to deal with yes, it is by the way, Mr.
Jesus, that is by the way. Ó tó bá jẹ́ ìtẹ́fẹ́ máa sọ nìyẹn.
Yomi.
Ẹ obi, if it is by the way now, it's obvious.
Yes, Mr. Yomi, because the judge allowed that evidence.
Olu,
Mrs. Young, do your work now.
That is to use a child, a minor.
I'm not an illiterate.
The judge allowed it.
Ẹ wo bí
Can we allow the host to talk, please? Can we allow our host to talk?
Madam Sisi Dupe, I have to go now. I need to pray. So if by the way to start using children,
No, Mr.
Ẹ hold on, ẹ
Ah, Yomi tó bá lọ lórí.
Mr. Yomi, hold on. Hold on. Mr. Yomi, hold on.
Host, go ahead. Host ma.
I have one question. I have one question. I don't know. I wasn't here before. I didn't hear anything. But I just want to go by one thing that is just said, that the mother of the child puts that child in at risk with the way he collected the evidence.
Mr. Young, ẹ mute ẹ kò.
So I am not here to argue that. I am not here to argue that. But I just have one question for Mr. Yomi. If that bait, like you said, they put that child at risk to get that bait and everything. If
Oh, Damlock. Mo fẹ́ sáré sọ nǹkan fẹ́ lójú kí wọ́n sókè. Torí ibi tán Yọ̀mí wà yẹ mi ní ráàyè sọ̀rọ̀ bẹ́ẹ̀, èrò ti pọ̀ jù mẹ́. Yọ̀mí, ó yẹ kó máa ro ọpọlọ ẹ̀. Ìṣòro tí mo ní pẹ̀lú Yọ̀mí yẹ, ó yẹ kó máa ro ọpọlọ ẹ̀. Àwọn kan wà tẹ́ kò yẹ kó tiẹ̀ máa lọ, kó máa lọ, kó máa gbẹnu sí.
Wọn ò tiẹ̀ ní ìdí ẹ̀, wọn ò ní ìdí ẹ̀.
Ó yẹ kó mọ̀ pé kíní Kíní bàbá yẹn tó fẹ́ máa proof right tó kàn fún àwọn tó support Wùmí. Wọ́n mọ̀ tó wọ́n máa bẹ̀rẹ̀ sí drag Yọ̀mí ni. Àwọn tó support wọn pé Ìyábọ̀ Òjó olówà lẹ́yìn Wùmí náà. Gbogbo ó máa ní ọ̀tá sí ni. Bàbá Ìjẹ̀ṣà ti jáde, ó ti sáf kínní ẹ̀.
Àbí?
Ẹni tí tẹ́ bá fẹ́ ṣe láti fi ẹ̀ bàbá Ìjẹ̀ṣà jẹ́ kó wà nínú ẹ̀ má máa lọ káàkiri.
Ẹ wo mi ò ṣe mo mọ̀ nǹkan tó mo bí ṣé ẹ fẹ́ gbé gbogbo ẹ fẹ́ ṣé gbogbo Nàìjíríà, gbogbo the whole world ẹ fẹ́ kọ́tẹ́ kọ́gbà kan tó bá jẹ ṣáà ṣe ni.
Yọ̀mí ò Bàbá Ìjẹ̀ṣà ó ṣe kíní kan ẹni sẹ́ni tó ẹni tó jáde ní sìkò tí ìwà grant interview ìwọ tó kí ó tó ṣe kíní káàkiri. Ibi tó mọ̀ pé àwọn tó support yìí, àwọn ní gbogbo wọn àti Ìyábọ̀ Òjó, àwọn náà ń wà ní tó pé ìṣẹ̀lẹ̀ ìgbà tó wà ní àná.
Mr. Yomi ò ní gbọ́. I have told him to leave the platform. Leave the platform.
Mi ò mọ̀ nǹkan tó ń ṣe wà láì kò ní gbọ́rọ̀.
He's full of your enemy. He will not listen.
Ìgbà tó wà ní 1.8 ní àná lórí péjì ẹ̀ tó sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó gbogbo wọn wọ́n pọ̀ tán wù. Ìgbà tó sì tó lọ sí.
Mr. Kunle, ọ̀dọ̀ yìí yẹn mi ò tó pariwo ni mo tẹ̀ mọ́.
Ẹ ló sún gbọ́ mi.
Ẹ mò ń gbọ́ yín báyìí.
Ìgbà tó lọ sí tó shift sí fi Mohbad báyìí, gbogbo wọn dẹ̀ kó bẹ́ẹ̀, wọ́n dẹ̀ kú 1,000 láti 1.8. Mò ń wò báyìí, wọ́n gbọ́dọ̀ já já já, wọ́n dẹ̀ já kú 1,000. Ibẹ̀ mo ti wò pé gbogbo àwọn tó ń support kínní Ìyábọ̀ Òjó àti Wùmí, àwọn náà kún péjì ẹ̀ torí ẹ̀ bàbá ìyá tó ń sọ bí kọ́ pé wọ́n fẹ́ ibi tó fẹ́ gbà wọlé sí lára. Ṣé tí mò ń sọ yé? Ìgbà tó kú, ìgbà tó bẹ̀ tó mú ní fídíò yẹn tó shift sí case bàbá Ìjẹ̀ṣà, Mohbad báyìí, gbogbo ọdẹ ń kó lórí péjì ẹ̀.
Ó yé mi.
Wọ́n dẹ̀ kó pèjẹ. Ìgbà tó tún padà tún sọ ọ̀rọ̀ tó pè orí tó tún padà tún sọ tó tún padà tún sọ
Ó ti comment bẹ́ẹ̀ kan fi platform yẹn lẹ̀, Mr. Yomi ò gbọ́.
Ìgbà tó tún kọ
Ọ̀ gbọ́.
Èmi kò sí gbọ́
ìgbà tó tún pẹ̀lú sọ
Gbogbo àwọn tó wà ń bẹ̀, they are
látàárọ̀.
Ẹ máa
Ọmọ ti
enemy of justice for Mohbad.
gbọ́ mi. Ok, ẹ jẹ́ ó dọ̀nà máa sọ̀rọ̀ sílẹ̀.
Ẹ ti rí, mo ti kọ́ síbẹ̀ ọmọ ọmọ tí mo péjì yẹn.
Ẹ sọ̀rọ̀ yín, Mr.
Comment ọmọ mọ̀ ọkọ rí, comment ọmọ mọ̀ ọkọ rí pé ọmọ mi, brother mi, what are you doing here?
Kúnlẹ̀, ẹ sọ̀rọ̀ yín.
Calm down. Kí ni kan wọn ò dá wọn ti ẹ wo ara wọn gbọ́rọ̀ ní ọjọ́ padà wọn tí kì í kọ́ máa gbọ́ ẹ wo.
You are the one that don't want to listen, sir.
Number one. Wait now, listen, ma. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ kò ń ẹ máa
I just asked you some questions and you said yes.
I have answered you. Wait, now this is it. The two things that are missing.
Mr. Yomi, it doesn't matter if that video is 20 minutes.
Madam Sisi Dúpẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
And you, Mr. Yomi, what mo sọ fún yín ni
Ẹ hold on
Mr. Yomi,
it doesn't matter if it's
Ṣe báyìí lẹ sọ ẹ hold on.
Ọlọ́run o.
Dáhùn question. O lè sọ fún pé yóò hold on.
Yes or no? Was there a touch?
Dáhùn question, Yomi.
Yes.
Can I respond to that?
Ṣé ó compulsory fún wọn láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni?
I have
Ó compulsory fún Mr. Yomi láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Arguing.
The yes, the no.
What, Mr. Yomi, what does it
They didn't invite you. You are the one that go and meet them. And you left when they are not listening.
Ọlákẹ́mi ò ní nọ́mbà wọn lọ́wọ́ ni Ọlọ́run ọba. Èmi inú ara tèmi ò gbà rubbish bàbá sọ kí ló kí ló kí ló kí ló ń ṣe kí ló ń ṣe kiri gan.
Now this is it. This is it, ma. Maybe if you listen, are you listening?
Yomi, are you saying that an adult?
Wait now.
Ẹ hold on, Mr. Yomi, wọ́n lè sí sọ̀rọ̀ látẹ̀kọ̀.
Wọ́n ní pé adult ni wọ́n pé you can decide on his own.
Are you saying that a minor? Ẹ sọ wípé ọmọ yẹn ló ní.
Wọ́n wọ you can decide on his own kìnìkan kìnìkan ẹ ṣé ah, Ọlọ́run, if you want to play right lójú gbogbo with the whole world, ṣó possible ni? Ẹ lè force èèyàn láti ṣe nǹkan. I do love, good morning.
Èyí ti bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ̀.
No, Mr. Yomi ni. No, Mr. Yomi ni now.
Kò gbọ́rọ̀. O tí ẹ kó jókòó sórí platform ẹ kó máa explain nǹkan kó máa bá ẹ bẹ̀.
Ah ah. Kò ń gbọ́rọ̀, kò ń gbọ́rọ̀, kò ń gbọ́rọ̀ wọ́n sọ̀rọ̀ wọn káwọn ba reputation àwọn gan jẹ́ ni. Kò ń gbọ́rọ̀, kò ń gbọ́rọ̀, kò ń gbọ́rọ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ wo.
Kò gbọ́rọ̀. O tún lọ jókòó sórí platform àwọn èèyàn kan.
Mr. Yomi, No, let me answer you.
Ẹ ẹni platform yín, ẹni platform ó láti ju ibi tẹ wà yìí gan lọ. Gbogbo view tí wọ́n máa yẹ ní sí kò rí lórí anybody torí tí yín lórí rí view torí yìí.
Platform tiẹ̀ tẹ̀ ẹ Tí ẹ kó jókòó sí ibi tó yẹ kó jókòó sí, òun lọ káàkiri, òun lọ explain káàkiri.
Ẹ you go explain tire ni.
Nǹkan tó máa ń ba ó máa Àti activities àbí kí ló ń porúkọ ẹ̀, activities òṣì tẹ́ ẹ máa ṣe kiri tẹ́ ẹ̀ ní jókòó síbi kan, platform ẹ jókòó síbẹ̀ kó sọ̀rọ̀. Ah, Ọlọ́run ọba o.
Dáadáa. Ìṣẹ̀lẹ̀ ayé tó tẹ̀ ń ṣe rárá, inú tiẹ̀ ń bí èmi tẹ́lẹ̀ pé owó dáadáa tó tẹ̀ ń ṣe. Ah, ẹ sọ̀rọ̀ níwọ̀n, talk little, talk less.
Aláwọn yẹn tún bú wọn, wọ́n ń sọ̀tí wọn tó yẹ kẹ́ bínú bọ́lẹ̀, ẹ bínú bọ́lẹ̀, ẹ tún ní "Let me explain to you, let me explain."
Ẹ
Wọn ò ní gbọ́ kí Jésù gan sọ̀kalẹ̀, wọn ò ní gbọ́.
Ẹ kọ́ máa gbọ́, èmi kò gbàdúrà ládàá fún wọn kọ́ gbọ́. Ojú wọn á bó wọn bá reputation ara yín jẹ́ lórí
Àti ọ̀bá rẹ ní méjì mẹ́ta tó ń sọ fún ẹ pé kúrò ń bẹ̀ yẹn, kúrò ń bẹ̀ yẹn, kúrò ń bẹ̀ yẹn, wá tẹ̀ sí lísìn sí wọn ná.
So Nigerian
Rárá rárá rárá, coming back to say ẹ ṣe mọ èjì dáhùn yẹn ṣe kinní kan ṣe kinní kan.
Okay, now the point is this.
Nǹkan tẹ́ ẹ ti ṣe látìgbà tí máa yìí ti wà.
If the hold on, hold on.
Can I ask him a question, Sister Dupe?
Ẹ Emma, let me finish. Nǹkan tẹ́ ti ṣe látìgbà tí máa yìí ti wà nínú ẹ̀wọ̀n.
You know the point is this.
Tẹ́ ẹ̀ rójútu ẹ̀.
Ẹ fẹ́ so
Tẹ́ nǹkan tẹ́ ti ń ṣe látìgbà tẹ́ ti wà nínú ẹ̀wọ̀n. Ẹ̀ rójútu kínní ọkùnrin yìí tún wá lọ, ó ti ṣe nǹkan, ó ti ṣẹ̀.
Ìgbà tó jẹ́ pé Hello, madam.
Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ó ti lọ ẹ̀wọ̀n ẹ̀, ó ti dé.
Madam, Ẹ fẹ́ tọ́ ẹ fẹ́ accept
Nǹkan tẹ́ wá fẹ́ máa ṣe fún leléyìí ẹ fẹ́ ràn lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà, tó bá wà ní tó bá ń gbọ́ mi, ọkùnrin yóò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ wo bí Madam Sisi Dúpẹ́, ẹ̀yin lẹ máa ṣe sọ, ẹ̀yin kọ́ lẹ máa ṣe sọ yẹn sí at this point.
Tètè lọ sọ fún pé kó bú èrè sílẹ̀.
The point is this.
Lọ sọ fún máa yìí pé kó fi ẹ́ sílẹ̀, kó má kó má
Mrs. Young, you are
When you when you get when
tiẹ̀ jẹ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr.
you get when you get
Yomi, Mr.
Nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Yomi, this is not your Sisi Dúpẹ́, jọ̀ọ́ fún mi one second.
Máa yóò nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
This is not your platform. This is not your platform.
I'm telling you.
Let her speak. Uh-uh.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ṣé ẹni bẹ ṣe ń dọ̀jì, ẹni bẹ ṣe ń dọ̀jì.
Ẹ mute ẹ, Mrs.
Mo mute wọn, wọ́n mute ni.
Ẹ palẹ́nu mọ́.
Àjọ ṣe battle ni.
Mr. Yomi, you have problem with me judging.
One house, one
What exactly are you doing? You have
Don't mind him. He's been a hypocrite now.
I am judging.
Tí host bá ti parí submission, ẹ lè sọ̀rọ̀.
I am judging.
Ẹ jẹ́ kí host ṣe tán.
I am judging. But what exactly are you doing? For everything you have said here, bring out your evidence. For everything you have said was different.
And you spoke about the video and you said he's not using a minor to entrap. It's quite a shame that at the end of the
Mr. Yomi, I am
Mrs.
day, you people are dodging that.
you now. Mr. Yomi, you have a platform for everything you have mentioned. Go on your platform And bring out each evidence
And bring out the evidence.
Show it to us.
say, "This is my evidence for every single thing that the
All right,
Exactly.
government or princess have done wrong."
Thank you for having me. I've been able to make my point.
Dànù kó bọ́lẹ̀ bọ́lẹ̀.
Thank you so much.
You that you are saying the child is not a minor.
Sister Dupe.
You that you are saying the child is not a minor. Go and bring evidence that the child is not a minor. Yomi.
Sister Dupe.
He even said it's edited.
Lọ mú evidence wá pé ọmọ yìí ò kì í ṣe minor.
Ooo, ó ti sá lọ ṣá.
Dupe. Oh, I don't like what you are doing, Sister Dupe.
Olóbùkún ní sẹ́ ẹranko játijàti.
I called you.
Ó ní ṣe oríire.
Sister Dupe, I'm sorry.
Yomi ò ní ṣoríire bó ṣe wà yẹn, olóṣì.
I know you.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó gbogbo àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ tó ń kọ́ṣẹ́ lábẹ́ náà ló molest.
Honorable, ẹni sùúrù, ẹni sùúrù, honorable. Ẹni sùúrù, honorable.
Olórí burúkú ìkébè super onípápásì ọ̀rọ̀ olófo.
Honor. Ẹni sùúrù, ẹni sùúrù, honorable, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Honorable, ẹ mute, ẹ mute, ẹ mute.
Miss Young, Sister
Ẹ mute.
Yes.
Dupe, I'm sorry we woke you up earlier than you should be awake. But I was calling you because I wanted you to
Oh, God.
I didn't even hear the phone ringing because the phone was not beside me.
see and hear. Okay. Now, do you see Mrs.
Mo ti pè yín tipẹ́ pa.
Dúpẹ́ wà pẹ̀lú bàbá náà, wọ́n wà pẹ̀lú bàbá náà.
Young, everybody, everybody, the one, one, the 1,000, Mr.
Mr. Dupe wà ní special room.
Biodun, Mr. Biodun, everybody on this platform, 1,700 people that are watching and listening on this platform.
Ojú ọwọ́ yẹn fresh.
I don't know the number of you or the percentage of you that were here at the beginning when Mr. Fabi came online. Mrs. Young, what were the questions I asked this guy? When it came to age, I asked, or rather, I made a statement about age. I said, a minor, a child, they are distinguished though.
Ó dẹ̀ dùn mí àti báwo tí wà ń bí.
A child.
Ah, almost be one hour.
Dúpẹ́ tó ti ń ṣòfò bí omi ẹ̀fọ́.
Sister Dupe, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Sorry, Emma. Sis Emma, sorry. Sisi Dupe, we were on 320 something viewers.
Ẹ fi mute.
So ọmọ kan rí mọ́tì ló ní ṣé Mr. Yomi original nìyẹn àbí fake? Ó wá send request. Ó wá gbé wá sókè.
Then he came up. He came up. He came up and he was talking.
Fún rẹ̀ ló wá sókè.
And Yes, he said the video was edited and he was making some
He said the video is edited, Sister Dupe.
Àwọn èèyàn tó bá mọ bàbá Ìjẹ̀ṣà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ kan, Emma.
very wild claims. Sister Dupe.
Hold on, Emma. Hold on, Emma.
Emma, hold on. Anybody tó bá mọ bàbá Ìjẹ̀ṣà, ẹ lọ sọ fún man tó sọ̀rọ̀ tán ẹ̀, ó máa ó fẹ́ bà títí ẹ̀ jẹ́ ni. This man will use anything to chase clouds. He doesn't he kò care.
Absolutely.
Even ọmọ ẹ̀gbọ́n máa yìí máa fi chase the clouds. Ó nífẹ̀ẹ́ bàbá Ìjẹ̀ṣà náà. Honourable Àtùpà, ẹ padà wá. O kò nífẹ̀ẹ́ bàbá Ìjẹ̀ṣà now. Nobody can tell me this man actually have interest in what he doesn't have interest in this man at all. Bó ti wù kó kéré mọ́ now. Look at everything you're saying. It doesn't make the it doesn't. Oh my God, how can you say torí fídíò yẹn jù yẹn lọ, fídíò tó extract kọ́ nìyẹn? And I just asked you three questions. Was Baba Ijesha in the video? Yes. Was the minor in the video? Yes. Was there a touch? You are telling me about the girl's age and you don't have
Sister Dupe, and that's the very statement I
Age that you don't even have proof.
Emma, let me quickly address something that saying.
Miss Young.
Because mo gbàgbé Ṣé ẹ bí wípé when he was saying that wọn ṣe nǹkan pé wọ́n ti dálẹ̀ to go, pé the government has asked, have reversed it, or kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́.
He said it was cleared.
Ẹ má bèrè, mo bèrè.
He said Attorney General is lying.
Ó ní pọ́n parọ́.
Ó yẹ kẹ́ trust àwọn àtàwọn àbíbá ẹ̀ náà.
I asked him. He said Attorney General is lying, Sisi Dupe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Sisi Dúpẹ́, jẹ́ n sáré sọ nǹkan. Ẹ má bínú. Thank you all that are supporting Sisi Dupe's platform. I will say one thing. You see this platform, look at it very well. No bagger can, because I've seen 20 comments saying we will bring this platform down. Wàhálà ẹ̀ tó bẹ́ẹ̀.
Láti lápá bó síbo.
Ẹ tó bẹ́ẹ̀.
Tó bá Mrs Young yẹn ló dọ̀rọ̀ ayé lẹ́yìn wọ́n bá bring it down.
Mo rò bẹ́ẹ̀ fẹ́ pa sọ ayé.
Ẹ má jẹ̀yà o.
Ṣì mí ṣebí máa ṣì mí.
Ẹ jìyà o. Ẹ má go ahead.
Bring it down.
Mrs. Dupe, he said Attorney General is lying.
Sister, yes.
Ìgbà yẹn ni mo give up. Ó ní Attorney General ń parọ́.
Good. Olu, I was talking to someone when you guys were talking, so I wasn't Now I want you.
Sisi Dúpẹ́, bá wa wá recording part yẹn kẹ́ post ẹ wá recording yẹn kẹ́ post
I want remember Sister
Recording yìí, recording tó ti pé recording
Ó yá, ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute. Ẹ jẹ́ kí Emma sọ̀rọ̀.
Sister Dupe. Okay, so Sister Dupe, when he came up and he was talking, I wanted to talk, but I was like, no, I'm going to start jotting this because I could hear a narcissist speaking. I could hear someone gaslighting us, right? Now, he kept on saying, this is a rapist apology. I'm sorry. He's a rapist apologist, okay? He said the age That is okay, I'm sorry.
TikTok language.
He's the age that the age was manipulated, that this person is not a minor. So, and that's why I asked him a question. So, if somebody is a child, an adult, a geriatric, that means an old aged person, or even an ashewo, that person deserved to be raped? No. And that's why I kept on saying it, that it does not matter what your age is. Nobody, the fact that you are a certain age does not negate the fact that a sexual assault was carried out on you, which is exactly what he was saying, that the age, because the age, and then there was pornography, there was con, right? Child pornography. And I said, that does not matter. Okay? Tí o bá jí mi ní $1 nísìn, then another person bá tún wá jí $1 mi, another $1 that I have. Both of you are thieves. Okay? Now, he was talking about the fact that this Mr. Damilola Abidamola has assaulted this girl previously. Pé ó ń fẹ́. So because of that, does that mean makes Do you get what I'm saying?
That makes it that make so that nullify his own.
These are the signs of a grape apologist. You are making the rounds all over social media like somebody that thinks that the other people are not smart. This is not the platform for you. We will allow you to speak because we want to see how limited your knowledge is, so we can school you properly. Okay? Now, he now made another statement though. I didn't get to say that one. He said that when she closed, that she came in and she closed the door. If the person, if the girl did not want it, she would not have closed the door. Who says that kind of stupid shit? Who says that? Oh, if you did not want it, you would not have worn short skirt. If you did not want it, you would not have looked sexy. If you did not want it, you would not have looked yellow and beautiful. If you did not want it, who does that? Who does that? If you did not want it, you would not have looked like a woman. Who does that? This is limiting the fact. Are you saying that because somebody looks beautiful, that is an Sister Dupe, you are muted. Sister Dupe, you are muted.
You're muted.
Some adults are behind this guy. Some adults believe what is coming out from this guy.
Yes, because somebody looks beautiful. Are you saying that because somebody looks very beautiful and just put together, it's
Ma, can you touch on the statement that the Attorney General came out to say and warn him, Sister Dupe? If you see how long the Attorney General said he has not been cleared of anything.
Yes, yes, I read that statement.
Yomi said
Ẹ jọ̀ọ́, ẹ débi tó
Sisi
Yomi is lying.
ní Attorney General ń parọ́.
Ẹ jẹ́ ẹ má bínú, ẹ dúró. Sisi Dúpẹ́, jọ̀ọ́, ẹ má bínú, ẹ mà.
Yes.
Mo ka statement yìí tóun kọ, mo kà á fún tó ní I'm happy that you were cleared.
Ẹ̀yin mọ̀ bóyá ọba wọn kọ́ ni.
Hold on, multi. I'm happy that you were cleared, right? Mo wá sọ pé ẹ̀yin sọ pé wọ́n clear Bàbá Ìjẹ̀ṣà, meanwhile Attorney General sọ pé wọ́n clear, pé ó wà acquitted. Ẹ̀yin mọ̀ nǹkan tó sọ, ó ní ẹ̀kẹ́ mi kà á lọ, nǹkan tóun sọ kọ́ nìyẹn. Ah, ah, àtúnṣe àmọ́ mí ní cleared ni ó mà dúró tì wá gangan nígbà
Ó fẹ́ máa twist ọ̀rọ̀, ó fẹ́ máa twist ọ̀rọ̀ lẹ́nu Mrs.
A lè sọ. Mr. Yomi lè ní dictionary títí wọn.
He's a narcissist. No, Sister Dupe, Jermaine, exactly.
Jermaine, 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 Jermaine.
Tony, like, who are you talking? Are you talking to?
Ó wá ní Attorney General
Are you talking to?
Oní òfin.
parọ́. Sisi Dúpẹ́, lọ wá part yẹn. A gbọ́dọ̀ publicize ẹ o.
How can you say?
Ó ní Attorney General
Ẹ jọ̀ọ́, ṣé Flaky Shuki, ṣé Flaky Shuki wà ń bí?
Flaky
ní ìwà mọ̀ bóyá gé part yẹn.
Wọ́n ṣí yẹ tó bá wà ń bí á ti gé.
Ẹ má worry, gbogbo àwọn followers yẹn wọ́n screenshot ẹ̀, wọ́n á send ẹ̀ sí mi.
Àti download àti máa gé ní
How are you going to come on a platform?
Good morning, everybody.
How are you going to?
Good morning. Ah, Sisi Dupe, good morning.
Great one, my boo boo.
Great one, hold on, hold on. This man has been here.
Ẹ jẹ́ kánsẹ́sítọ̀ sọ̀rọ̀. Okay.
News face ni wọ́n ẹ jẹ́ kí Mark Sani sọ̀rọ̀ jọ.
Mark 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 Sani, sorry. Mark Sani, are you there?
Mark Sani fan yìí ni wọ́n máa ń wá bíbá ẹ̀.
Ẹ̀ẹ́n, mo gbé wọn sókè. Oh, ẹ Flaky Shuki is here.
First time tó máa wá sí mi.
Ẹ jẹ́ ń lo kíní Mr.
Mr. Olúgbénga Adéníyì, welcome me.
Abiodun.
Mark Sani, ó dàbọ̀ ti sùn.
Okay, if Mark
Ẹ great one. Continue.
Yeah.
Ẹ má bínú o, Sisi Dúpẹ́, ẹ kùndùsì Mr. Abiodun yẹn o. Like that man is a sensible man.
Ẹ jẹ́ fún mi one minute, one minute. Mi ìwà sọ̀rọ̀, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé mo gbé mo gbé gbogbo ẹ̀.
Ah, I trust you.
Ẹ ṣe
Thank you.
Sugar, mwah, thank you so much.
Flaky Shuki, Flaky Shuki, Flaky Shuki.
Àwọn èèyàn lọ jí mi pé ọkọ̀ ò ṣe pápápápá flaky.
Thank you.
Ẹ ṣe gan, gbogbo ayé tẹ́ jí mi, ẹ ṣé o, mo appreciate, ẹ ṣé gan.
Flaky Shuki, ṣe ẹ ṣáà gbé gbogbo part ta fi bá
Torí pé Mr. Abiodun
Gbogbo ẹ ni mo gbé, gbogbo ẹ mo gbé.
Ah.
Nah, Mr.
Gbogbo ayé tẹ́ jí mi, ẹ ṣé, mo appreciate o, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Abiodun is a brilliant speaker.
Olórí burúkú ni Yomi.
Flaky
Ẹ jẹ́ fún mi 3 minutes.
Nah, undiluted olórí burúkú ni.
Yeah, go ahead.
Olórí burúkú ni Yomi. Ẹ bóyá ẹ̀yin kan ṣẹ̀ṣẹ̀ mọ̀, mo kàn fẹ́ fún opportunity appreciate ẹ̀yin ọkùnrin tẹ́ dúró nídùú ọkùnrin, tẹ́ dúró nídùú abiyamọ. Olórí burúkú gidi ni Yomi. Yomi, ó ṣó láàárọ̀ yìí pé you don't have sense. I said you should go back to school. You are not educated. At least education máa jẹ́ kó tiẹ̀ ní little sense. You don't have any sense at all. Olódo gidi ni ẹ́. Oyè olódo. You are a complete full blooded narcissist. You are not a human being at all. Gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ Yomi, àbọ̀wọ̀n ọmọ yín súnmọ́, àbí nínú family anywhere around UK, ẹgbọ́n ọmọ yín sá fún Yomi, ọkùnrin àbóbìnrin, eléyìí lè fag ọmọkùnrin. Very stupid man. You are not a father. Torí ẹ̀ ló ṣe lè keep obìnrin fún just 365 days. O ò lè manage obìnrin pẹ̀lú pregnancy torí pé o wicked, o ò ní any human empathy kankan nínú ẹ̀. Kí ló dé tó wá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà ló wá fẹ́ máa lò fi trend nísìn, fi stay relevant? You are dead. You, as in, lójú ayé, everywhere, you are dead.
Má jẹ́ kí TikTok gbé ẹ wálẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Jèrè Flaky.
Ó ò ṣe lè lo ara ẹ. Kí ló fi ń stay relevant fún rẹ as Yomi Fabiyi, apart from pé òun wá justice fún nǹkan tí ò sọnù nílé ayé ẹ? As in, as Yomi Fabiyi now, if we talk about Funke Akindele, a máa sọ pé moving board sí sinimá. Tá a bá sọ pa Tóyìn, moving board sí sinimá. Tá a bá sọ pa nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, Yomi Fabiyi, kí ni nǹkan tó fi ń jẹ́ Yomi Fabiyi gangan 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 tó fi ń trend apart from somebody else's name?
Activist.
You are not an activist. You are a lazy man. Ọkùnrin tó lazy ló máa dẹpọ̀ délẹ̀, máa wábi tó máa fi mú fílẹ̀ káàkiri. You are not busy. You need to be busy. Go back to school. Fodulade Adekola ṣe example, when he needed to go back to school, he went back to school. Well, Wunmi Toriola, when he felt like, okay, this is time for me to get my masters, she went back to school. Yomi lọ kọ́ WAEC kó padà sí school. The only certificate tó wà lọ́wọ́ ẹ̀ ní ẹ̀rí kéèké lábúlé Baba Sùwé. You need to go back to school. You are stressing. See, àwọn èèyàn ọkùnrin tẹ wá ń sàlẹ̀ tẹ́ ń support Yomi, àwọn neighbor yín, àwọn ọ̀rẹ́ yín ní láti fojú sí yín lára. Wọn gbọ́dọ̀ máa invite wọn wá sílé yín. Bí ní gbogbo yín, gbogbo yín, the same thing lẹ́jẹ́. Ẹ̀wọ̀n nǹkan tí ẹ̀wọ̀n justification tí Yomi fún situation tó wà so delicate àti tó yẹ pé everybody tó wà níbí lálẹ́ àná, ọkọ̀ sọ oríṣiríṣi tó ń break heart èèyàn, especially tó bá lọ́mọbìnrin, especially tó bá lọ́mọbìnrin, àti ẹ̀ máa break tó bá wà lórí page Sisi Dúpẹ́.
Situation tó wà germane.
Mi ì lè screenplay anything torí àti mi kàn bleed. Ẹ̀mẹ̀wá ni mo lọ ń yọjú àwọn ọmọ mi nulẹ̀ pé anything tó bá gbà máa pa ọmọkùnrin náà, ọlọ́mọ yẹ kí n lọ sẹ́wọ̀n. Ọkọ mi tó bá wá pààyàn, ṣé wọn náà wá ti wá lọ sẹ́wọ̀n? Ẹ yàn kí n sùn, yàn kí n mo kàn ń náàgì káàkiri lé kí n tó sùn lánàá. Gbogbo nǹkan tí mò ń gbọ́n bí kan, ó kàn break heart mi ni. Lọkùnrin kan pikin penis. Okay, oh, bye, love you too. Ó normal, kò feel báyìí bó ṣe ń feel because okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Tókó ẹ̀ bá sì ń ṣiṣẹ́, tó jẹ́ complete man, o ò ní máa think from your anus. Yomi, you are very stupid. You disgrace yourself once again this morning and I'm happy. Bí wàá dẹ̀ ṣe máa ṣẹ̀sín lọ nìyẹn. O ò ní stop ẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn ò ní tó bá tún sáfẹ̀sìn, ẹ̀sìn máa wá erí. Yomi, you are a stupid man, ọ̀dẹ̀, useless, useless man, useless father. Mo mọ wọn tó ń gbé tó ń pọn idiot ilé. Ẹ má bínú jàre, it's too early. Foolish man. Ó sùn, ó sùn, ó tí sùn for 4 days. Yomi, ó tí sùn pé ọkùnrin sunrun gidi tó máa jẹ́ kí brain ẹ settle, tó máa jẹ́ kí kíní ẹkùn ẹ̀ kó ṣiṣẹ́ properly.
Ah, Yomi mess pẹ̀lú network madam mi.
Ó tí sùn. Báwo ló kó ṣe ni máa sún kì? Báwo ló kó ẹ̀ ṣe ni máa sún kì, tó ń fokó ẹ̀ ráre, tó ń fi ilé ayé ẹ̀ ráre, tó ń fi everything ẹ̀ ráre lórí social media? You are a very foolish man. Baba Ìjẹ̀ṣà, if you like, don't come out and do a proper disclaimer about Yomi. Yomi máa kàn tún kó báyìí ni, torí òṣìṣẹ́ tamárayọ̀ tí gbogbo yín kójọ tẹ́ ẹ jáde tó lọ silent, tí Yomi tún fi ẹ́ fi tó ń fi ẹ́ fi trend. You are not supposed to be trending this way. You are not supposed to be trending. Ó yẹ kó ṣe bí wàdẹ́ pé wọn ò tiẹ̀ rí ẹ̀kọ́ tó bá ti bóyá 3 days, but you will continue to trend if you don't shut Yomi up. Yóò lóṣì. Go back to school. Àwọn báwọn educated people ṣe ń sọ, ìwọ illiterate àwa nàbì.
Flaky Shuki ò dẹ̀ sá Flaky Shuki ò dẹ̀ sacrosanct, ò dẹ̀ germain.
Olórí burúkú èèyàn. Mo jà mí gan, mo ní
Germain yẹn gangan ni keyword.
Germain yẹn ni o.
Olórí burúkú tó bá sọ̀rọ̀ méjì sọ̀rọ̀, ó lè ó lè ó lè engage ara ẹ nínú intellectual conversation, kó má fi pátákó pa sí.
Ó kàn ń lo òyìnbó anyhow. He thought he was speaking to illiterate.
Ọ̀dẹ̀.
Òyìnbó yẹn gan ò gel.
Òpònú.
He didn't know the meaning of a lot of things he was saying.
Kí lọmọ ẹ fẹ́ dé bá? Oríṣiríṣi ló kún YouTube yẹn. Gbogbo wọn wọ́n ti ń ṣe ọ̀la wọn lẹ̀, retirement plan gbogbo wọn ló wà lórí YouTube yẹn. Yomi, what's your retirement plan? 419, olè ọ̀lẹ àtọ̀lé.
Wàltínà ni o.
It's very germane.
Olè, lazy man.
Ẹ ṣe Flaky. This your
Complete lazy man. What's your retirement plan? Àwọn ọmọ mi tí wọn ò tí ì dáyé nígbà tó ṣe Jennifer's Diary.
your chat has been very germane, Flaky.
Throughout this holiday, Jennifer's Diary ló ń wò. Sàámú Alájọ wà ń bẹ̀. Àwọn ọmọ mi ò miss episode kankan. New Ayétòrò ló wà ń bẹ̀ yẹn sìn. Ọmọ wa, ọmọ ọmọ wa máa wò ó. That's a retirement plan. Yomi, what's your retirement plan? Ó ń ṣòṣì bẹ̀rẹ̀ aṣáwó. Ẹ̀wọ̀n ni wàá kú sí. Ẹ̀wọ̀n ní retirement plan ni wọ́n lórí burúkú ọkùnrin yìí. Játijàti. You're a disgrace to men. I'm happy that a lot of men tó wà bí by àti comment section wọ́n dance to Yomi stupidity. Ṣọwárí máa nǹkan tí mo mọ̀ ẹ́, kò síbi tí Yomi wà tó kì í tẹ̀lé káàkiri fún ẹjọ́ ń ṣòṣì ní ẹjọ́ ń ṣe 419 ni. Mo pity àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn family yín. I don't want to call your name, you know yourself. Olórí burúkú onígẹ̀wèrè. Ẹ̀yin ọkùnrin pikin penis, kò sí nǹkan kan tẹ́ fi yẹ lọ́kùnrin tí wọ́n tẹ́ lè fi wò mọ́ yín lára. Ìyẹn olórí burúkú. Go back to school, Yomi. You're a complete illiterate. Google ló ń fọ ẹ lóyìnbó tó ń sọ. Idiot, olódo, ọ̀lẹ, olè àtọ̀lé, òṣì pàlàbà.
Flaky.
Nonsense.
Flaky, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Pàbó pàbó.
Tẹ bá tẹ̀ ń sọ pé àwọn ọkùnrin ń support ẹ̀, àwọn tó jẹ́ obìnrin tí wọ́n ń kọ tó wà comment section.
No, ẹ fọ wọn yẹn lẹ, ẹ fọ wọn yẹn lẹ. Ó di Tuesday, èmi ò ṣe chat, ó di Tuesday. Mo ò tiẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bọ̀ pẹ̀lú nǹkan tí Yomi ṣe yìí. Ó mì ìgbẹ́ tuntun ní WhatsApp group tuntun, ẹ ti ṣe ti justice.
Hello, Jessica. Good morning. How are you? I think you got to sleep. How the children, how family? Okay. When if like, you not be join the meeting yesterday. Oh, yeah, I know, I know, I know, I know. Ah, okay, okay, okay. Now, okay. Maybe you sleep. Okay. Yeah, well, no, no wahala. No, I want to this thing when I sent you. If you are not convinced more, I will send you Pastor Chris. Oh. So you see that idea. You know this. Yeah, you know this covenant of 18. Do you know say many people the idea the church when I they go before, they say they get covenant of life. You know what that one mean? Every year they renew the covenant. Then everybody must come. There nobody. No, yeah, now they go kneel down, pastor go pray, he go say nobody go fit die for that church. So what kind of this thing? There are people, may I tell you the secret now. They say they get covenant of God because they want pikin. If God give me pikin, I go do this. You understand? So all the time you are struggling to make sure you fulfill your own part. If God want, I go do this. Then when God don't do one, or maybe peradventure you go get belle, you born that one. Then you can't go again, you want money, you do another covenant. That is, you see, that one are idol worshiping. You understand? You don't have any contract. You with Jessica, now they try explain yesterday. You don't get contract with Jessica. You don't have any contract where you with her sign. It's as a result of the marriage now Jessica come. I'm telling you now, because of the marriage, all the blessings where they follow marriage, you must follow Jessica. I don't know whether you don't get any contract when you the person where you would have signed contract now with your papa. So make we get all this is so that the doctrine make we not dey miss am. The fact I just talk yesterday about you, Pastor Chris talk and Dr. Abel talk am. See the facts are there. All these things because now Dr. Abel own now person to you. I never even first listen to that. Yesterday, I just Google and see am. Now send that to you. Pastor Chris, he don't take away we learn am for Christ Embassy. Say, a believer not get a covenant with God oh, so that everybody, I say those people say nobody they die. And do you know say when somebody die, somebody died though, two people. Oyibo die, and one Igbo. No, they can't talk say the person he break the law. That is it. What she was fighting against the church, now make her die. But the first one wey die, they say she not renew the time that they pray for renewal. Say she not dey renewal. You can imagine all those kind of bondage. No, but what me I dey even dey tell you, yeah, Listen to me, Mama Jessica. You think say church with over 100,000 people die, dey, nobody fit die? No, whether you get covenant you with God or nini, nobody go die. When e be say a pilot dey, and person wey dey go war, Boko Haram fit go. And so that is what even the man almost died. I dey tell you Pastor Peterson. The man almost died. He get kidney. He had to do kidney transplant. He almost died because a lot of times he say afflictions because you no dey pay tithe. That man almost died. So the question was, who you dey give your tithe? Because in the first place, all the tithe wey they collect, na him dey collect, na him dey take am. So how we no go dey preach am make you now I dey tell you wetin the danger for all this I get covenant, because you get covenant, you want pikin because na your own selfish gain. Once you do am finish, maybe you get pikin. Anyhow you get pikin, you get pikin. Then if you finish, you want come, you want to do covenant again. So covenant is you meeting your part, the person go dey meet. So you are always struggling, and that one no be the Christian life because all things are yours. God don bless us with everything. So no covenant. I use the marriage as the simplest example. You are into marriage, your children, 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 they are blessed because of the marriage. The thing they go, they follow, they follow. Nothing wey they sign. E no concern am. My son, I no concern am. How me with my woman meet? Wetin we sign? They don't know. I'm telling you. So that is just the truth. I will send you more. At your own time, listen to them. Because when people carry scripture, I don't send that to them. I'll send Pastor Chris to them again with the wife. Make they check them. Yeah. You know, listen, listen. Let me tell you. Do you know say as a pastor they do sometimes? Huh? For example, you have to make research. You don't just when a challenges dey like that, or maybe people they try to understand thing. You say okay, just find time, do your own research. Yeah. Okay. Yeah. Okay. Yeah. Yeah. Over and over again. Yeah. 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 Now they tell you because revelation dey progressive. There are a lot of things. There are a lot of things wey people no know. But as they dey study, they come dey get the revelation. Ebe Damina say you now they tell now you go carry Bible dey yeah. So no, it does not work like that. And then all the your children, they will not. Yeah, study, study, study. Yeah. Pastor no know one Greek word for all these things now because the original Bible now in Greek. So people when they really study, they go to Greek. They look at the original. Yeah. Yeah. Now they tell you. Now they because yesterday now spiritual nini nini nini, I just dey laugh. Eh, yeah. Wait, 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 you know they, you know they, you know they. We just say okay, na nice man. So yeah. So now you prepare your message oh. As that thing dey yesterday, go and do your research. Check, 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 check. As he sit down with me, now so they bring Jacob and Nini and Nini. I go send that to you. If you listen, you are not. I send that to Sister Rosemary yesterday. Because she no utter one word. I say, see, because when we they talk, it be like I say there are some truth. When we say I know, I know if you talking for where we did there. Because when you say it, you stir up. But the truth of the matter is, you must let people know the truth.
Make dem no dey carry wrong doctrine dey go. I don't know whether they get me. Whether they like it or not, tell them the truth. You and we are never in covenant with God. We not they. We are the seed of Abraham. Nya, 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 okay, to God be the glory. We are the product of the covenant. The product. It's like a man and woman. So your children are na product of your marriage. They not sign anything. They not sign anything with any person. It not concern them. How now? Wetin una sign? They came, Jessica. It could have been Joanne. It could have been any other person. But these people came by right of the marriage. So now, just try check. I will send you more. Then we talk later. God bless you. Yeah.
So kò fẹ́.
Ó ti mọ̀ náà, ó mọ̀. Kò fẹ́ expose ẹ̀ mọ́, ó fẹ́ bá wa ọmọ ìwà justice pé kó má expose ẹ̀.
Because
Tó bá ní kó máa fà á.
Amen, mo miss ṣó wà certified nígbà tí bàbá Mohbad kò show access details náà.
Kò tiẹ̀ sọ anything pẹ̀lú Access. Nǹkan tó ń béèrè pa Wema lọ́wọ́ ẹ̀ pé Àbá about Wema, ó wà ní Wema yẹn personal account wọn ni.
Amen.
Ó láwọn kan ṣe mistake sanwó síbẹ̀.
Kò tiẹ̀ kò tiẹ̀ gbé Hold on.
Ẹ kì í ṣe something mà ẹ dúró, ẹ dúró.
Kò tiẹ̀ gbé statement Kò gbé statement account wá.
Ó láwọn kan ṣe mistake sanwó síbẹ̀.
Kò gbé statement Access wá.
Ẹ̀hẹ́, ó láwọn kan ṣe mistake sanwó sí Wema. Ìyẹn á máa ẹ Wema mọ́ lórí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọn á máa Wema mọ́ lórí. Ó wá láwọn kan ṣe mistake sanwó sí Wema, òun dẹ̀ ti transfer padà sí Access, pé wà nínú Access, kò tiẹ̀ kò tender ẹ̀.
Chairman, tẹ bá gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé tí bàbá Mohbad bá purọ́ fóun, ó pòwe
Why tí o ṣe tender access? Ó lóun ló
Bẹ́ẹ̀ni Ó pòwe fún un.
bẹ́ẹ̀ yẹn o. Ó ṣe rí ẹ, amen, tẹ bá rí nǹkan tó wá sọ fún ẹ bàbá ẹ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbọ́n, ó kò dẹ̀ fẹ́
Ó ní ẹni
Kò kò fẹ́ drag ẹ̀ lórí anything money, ó ti wò pé okay, ó ti di pé wàhálà ti wà ń bí báyìí.
drag ẹ̀ lórí national Kò fẹ́ drag ẹ̀. Tẹ bá gbọ́ nǹkan tó sọ ẹ máa kò lè rówó gbà mọ́.
Ó ra ó ra yẹyẹ.
No, bàbá Mohbad ò lè rówó gbà mọ́. Ó sọ fún ó ní òun máa rán àwọn elders yẹn kó lọ sọ́dọ̀ I kìíní pé kó dẹ̀ ní IG, kó dẹ̀ ní at the back of his mind pé kó lọ sin ọmọ yẹn.
Kò lè rí ṣíṣì gbà mọ́. IG bẹ́ẹ̀ni. Kó lọ sin ọmọ ẹ̀.
Bàbá Mohbad ò lè rówó gbà mọ́ torí bàbá Mohbad Kò lè rí ṣíṣì gbà mọ́.
Ṣíṣì kò lè rí gbà.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè fún lówó mọ́.
Tí ò tún lè Access yẹn tí ò lè sọ iye tó ń gbà l'access yẹn mì pé nǹkan táwọn èèyàn sọ is right.
Àǹtí Làbákẹ́ ò, ẹ bá pariwo jù.
Sí alẹ́ mi sọ fún yín sẹ́ ẹ̀yin èèyàn mi Ẹ hold on.
Ẹ má bínú chairman.
Èmi sọ fún yín sẹ́ pé in Access Bank is over 100 million.
Chairman, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo fẹ́ mú wọn bí ẹ má bínú sà. Sáré sọ nǹkan tí fẹ́ sọ.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Oh God. Ẹ ní sùúrù chairman.
Okay, go on. Má bínú aya mi.
Ẹ má bínú sà, mo wà níṣẹ́.
Má bínú aya mi, ọ̀ya.
Ṣẹ́rí, ẹ fi Jòsí lẹ̀.
Go on, go on, go on, go on, go on.
Once tí Jòsí bá ti sin Mohbad by Jòsí, you are done. Like ayé ẹ ti bàjẹ́ Jòsí, ayé ẹ máa polúkúmuṣu, olóbùkún ni ẹ, olè ní ẹ. And you are deceiving people.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé fọmọ ẹ gbowó.
Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀ níjọ ṣoríire ní àárọ̀ yìí tí mo ti jẹun ata tí mo ti jẹun oko ní gbogbo yín bá bí gba ọmọ ni tí ẹ ṣe justice Mohbad báṣubàṣu báyìí, ẹ ní jèrè kankan nínú àwọn ọmọ nítorí ìkà lẹ́yìn, including you Gurexi, ìkà ní gbogbo yín, ẹ̀yin olórí burúkú jásíjásí yìí.
Perry, sórí àwọn ọ̀rọ̀ bóyá àwọn ṣe ẹgbẹ́ bá gbọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, ó ní òun mọ̀ pé tí bàbá Mohbad bá ń purọ́ fóun, kò lè purọ́ fún ó, pòwe fún bẹ́ẹ̀ náà. Ṣé ẹ rí, ó ti mọ̀ pé bàbá Mohbad ń fi òkú ọmọ ẹ̀ ó fi ń gbowó.
Ó fi ń gbowó. Orí yín pé.
Torí ẹ̀ lọ ṣe ní kó lọ sọ́dọ̀ IG o. Ó ní tí ò bá lọ sọ́dọ̀, ó ní tí IG ò bá dáhùn, ó ní àwọn máa kọ lẹ́tà púpọ̀ lọ bá ìyàwó Tinubu.
Olè.
You are not allowed to speak here, mute. Àwọn ìwọ́n máa pa òkú ẹ̀jẹ̀ ni a ti mọ̀ ẹ́. You are not allowed to.
Ẹ máa gbọ́ tí ẹ ń gbọ́jà ìlà, ó ló máa lọ sọ́dọ̀ ìyàwó Tinubu. Ó ní after that òun máa kọ àwọn lẹ́tà kan. Kò possible kí bàbá gbọ́nà sí wá ní òun nídìí owó.
Okay, I've told you what this man wanted to do. Because he's not concerned about the murder of his son.
Perry, má bínú, ẹ notice nǹkan kan, ẹ rí i pé DNA jẹrà mọ́ lẹ́nu.
He's only concerned about the DNA.
Ó jẹ́ra náà.
Exactly, DNA yẹn gangan ló wà concerned nípa láti ṣe. Kò wà concerned nípa ẹni tó pa Mohbad.
Perry Perry o
But ordinary president mọ̀ bèrè at the end pé kí ló tún fẹ́ sọ.
Ó mọ̀.
Ó mọ̀ bó ti jẹ́ kó jẹrà mọ́lẹ̀.
Bàbá yẹn ti jẹ bàbá yẹn ti ṣẹ̀sín.
Ẹ máa tún wo, ẹ máa tún wo.
Bàbá yẹn ti ṣẹ̀sín àgbáyé wàláì tàláì.
Ẹ máa tún wo, ẹ máa chairman ṣùgbọ́n ní kó lọ sin Mohbad ni, kò ní sin Mohbad. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín yẹn, kò ní sí.
Perry Perry
Wọ́n sì fi nǹkan òye sí màmá fún òní sympathy.
Now let me tell you what will happen. Let me tell you what will happen. They will go to the IG.
À ń gbọ́ yín sà.
IG bá sọ fún wọn pé the matter has been handled in Lagos State and people are going to be charged to the court and there's nothing IG can do about it.
God bless you. God bless you, chairman.
That will be the final.
Ó máa sin ọmọ ẹ, Perry.
Ẹ rò bí IG kọ́ lè override the decision Lagos State government ni? Àbẹ̀rẹ̀ bí wọ́n ní jurisdiction wọn ni?
They will tell you the matter has been charged to court, and once a matter is charged to court, ẹ gbàgbé ẹ, that's the end.
Perry, Perry, sórí ibi tí bàbá yẹn ti bàbá yẹn kò fòótọ́ ṣe kíní ọmọ ẹ̀ because ọmọ dàdú IG.
Torí ẹ̀ náà kò fi òótọ́ ṣe, torí ẹ̀ náà ni kò sẹ́ni tó lè sọ sórí nílùú yìí ṣe. Ẹ jẹ́ sọ tọ̀rọ̀ fún yín.
Chairman, I disagree with you.
Everywhere in Nigeria, everywhere in Nigeria now, everybody now knows that bàbá yìí ó ti fi òkú ọmọ yẹn gbá àwọn èèyàn.
Big time, big time.
So they will treat his fuck up. Tó bá la inú lẹ́ni wíwẹ̀ bá wọ́n máa treat fuck up ẹ̀ ni.
Yeah, ó ti disgrace ara
Wọ́n máa treat fuck up ẹ̀ ni.
Ẹ̀yin àti bàbá ẹ máa gbọ́, chairman, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ojú gbogbo wa ló máa ṣe kò sẹ́ni
Because kò produce
Kí ló dé tí ò gbé ẹ new copy Access Bank lọ síbẹ̀ yẹn lé ní?
Ẹ now.
Mo gbọ́ tí Young Daddy sọ lánàá pé he is not going to go there, no account, he won't go there with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mọ game yẹn, ó dẹ̀ra wò pé okay, let's
Ṣèbó lówó burúkú ni olòṣì owó owó ni.
Ṣebí yẹn ti rí nǹkan di.
face wetin kill. Ah ah, 26 okay, $25,000 tó ń ṣò lásán, ẹ multiply by ₦1,500, ṣé yóò ti ju ₦40 million lọ?
Ẹ máa àti bàbá Ṣẹ́ẹ̀.
Ó dẹ̀ ní 20 million ló gbà.
Àti bàbá kẹ́ ò kò sẹ́ni tó máa kúnu gbogbo wa, ojú sójú wa ló ṣe máa ṣẹ̀ṣẹ̀ láyé.
Anyway, to be sincere, ẹ torí ṣé ní gbogbo ariwo tá à ń pa, to be sincere,
Ojú wa.
Àmì o Perry, àmì o
gbogbo ariwo tá à ń pa lénìí, gbogbo ariwo tá à ń pa lénìí, gbogbo ariwo tá à ń pa lénìí, kì í ṣe nítorí bàbá Mohbad nìkan, nítorí ọjọ́ ọ̀la tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sẹ́lòmíì tó jẹ́ newly tó need the support public, genuinely tó need the support public, ṣẹ́ni yẹn máa lè la ẹnu ẹ̀ wá sí public lọ́la?
Torí àwọn future àwọn ọmọ àtàwọn bàbá tó wà bẹ́ẹ̀. Chairman. Chairman.
Kí ni public máa ṣe?
Chairman, ẹ ló ní pé kó ní back of our mind.
Ẹ jẹ́ ká máa ro tọ̀la fún nǹkan tá a bá ń ṣe mọ́tẹ́nì.
Chairman, ẹ rí nígbà tó ní kí bàbá Mohbad kó ní at the back of his mind kó máa lọ sin ọmọ, ẹ rí fèsì ojú ẹ, ẹ bóyá ṣojú tẹ bá bóyá ṣojú.
Sísá tí mi ṣe máa padà play ẹ̀ fún wa.
Frown, ó ó kanra
Sísá tí mi ṣe máa padà play ẹ̀ fún wa.
Ṣé kí n play ẹ̀ padà?
ó kanra ó kan
Ṣé kí n play ẹ̀ padà?
Ó kan ojú.
Ó kanra o, inú òdùn.
Ẹ wò bá play, ẹ filẹ̀, ẹ filẹ̀, ànídìí, ẹ filẹ̀,
Yes, sísá tí mi máa
Sílẹ̀ gan later no, a máa play later.
ẹ filẹ̀, ànídìí, ẹ filẹ̀. Bọ́lá Ìgè kú, Bọ́lá Ìgè kú Nàìjíríà up to today, wọn ọ̀rẹ́ ni tó pa Bọ́lá Ìgè.
Jẹ́ ká àwọn èèyàn tí sọ̀rọ̀.
Ṣé Mohbad lè bá rẹ́ni tó pa when you are fighting with the government?
Ẹ kí ló bàbá nǹkan Fúnṣọ́ kí ló ń jẹ́ Fúnṣọ́ Williams.
That will be the end. Bó bá wọn kó lọ sí bóun kó bá sọmọ ẹ̀, kọ́bọ̀ kò lè gbà, kọ́bọ̀ kò lè rí gbà in the public mọ́.
Kò lè lọ́wọ́ mọ́ gbà, Perry.
Kọ́bọ̀.
Owó yẹn ni bàbá yẹn fẹ́ di. Tẹ́ bá owó yẹn gangan sórí bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó lo journalism way tó ti yé yín.
Ẹ jọ̀ọ́ o, ẹ máa fi rose sí bíbá yìí o àti atmi o, flagging o.
Bẹ́ẹ̀ni.
Ó lo journalism way.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. Ẹ jọ̀ọ́.
Chairman. Ó mọ̀ pé tó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé kò wà honest.
Ẹ máa bá wa tap o.
Ó sọ̀nà Tèmi tó lẹ́nu yẹn ní kò ṣe lọ sọ́dọ̀ tó pa àwọn elders ẹ̀ tó ní kò gbọ̀nà IG lọ.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé kò wà honest.
Táwọn IG bá dẹ̀ ti dé nǹkan tó bá ti ní báyìí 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 lọ bá bọ̀ nǹkan. What else?
Tí Tí kò fi lè mọ access wa, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mẹ́nu kúrò bẹ́ẹ̀ ni.
Ó mẹ́nu ó rí pé so many things.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ sọ fún tí àwọn tó ń purọ́ fún náà bá mọ̀.
Bẹ́ẹ̀ni state ó mẹ́nu kúrò bẹ́ẹ̀ ni pé okay, and that is journalism for you.
Ìwọ mọ̀ kó purọ́ fún ẹ.
That is journalism for you. You can't force a respondent to talk on a national TV or radio.
Ó sọ náà lòun ò lè force.
You cannot. Exactly. So if you are not ready to disclose it, mẹ́nu kúrò bẹ́ẹ̀. Let's go to the next topic.
Chairman.
Mẹ́nu kúrò bẹ́ẹ̀.
Chairman.
That's what he did.
Chairman, ó mọ̀ pé kò mọ̀ yẹn.
You cannot present an account. You can, but you are bold to come with a mutilated account yesterday to come and deceive you. To come and deceive who?
Ẹ̀gbọ́n tó lòun dúpẹ́ lọ́wọ́ Chairman, ẹ̀gbọ́n tó lòun dúpẹ́ lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún platform yẹn ni pé no, pé kó má ṣe pé wọ́n kọ́ fi lè mọ cause of death sí ọmọ ẹ̀ ni. Ẹ bóyá jù fún ni. Ìyẹn mọ̀ náà, ìyẹn mọ̀ bọ̀ ìyẹn lo journalism system ni náà.
Ẹ gbàgbé ẹ. See, with this one, Baba Mohbad has finished.
Chief, you didn't teach me the meter thing.
Baba Mohbad has finished this case.
Abi you don go
Ẹ gbàgbé ẹ. Just forget it. Nothing comes out from IG's office.
Because there is NEPA now.
IG will not IG will not.
So I want to know because I'm still just enjoying NEPA.
In fact, Lagos State government will tell him the matter has been charged to court, and that's the end.
I don't know what's going
That is the end.
Chairman,
Ẹ mute.
That is the end. Go ahead, please, Mama.
Chairman, ṣe rí nǹkan tí bàbá Mohbad ò fẹ́ fẹ́ òun ló máa rí last last, because tí IG tó bá fi lè lọ sọ́dọ̀ IG, tó bá ti lè sọ fún wọn pé case yẹn ti wà ní court kíníkan kìnìkan, tó bá wá fún wọn ní lẹ́tà pé kó lọ sin ọmọ wọn, bóyá ibẹ̀ ṣé máa padà sọ́dọ̀ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ti fún ní idea because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo kí á ti gbé GoFundMe jáde náà, ẹ wò ó náà, Tóyìn ní ẹ kíníkan kìnìkan, ó ti bá yára ẹ̀ jẹ́ náà.
Imagine saying it does not. You can imagine saying
Imagine GoFundMe yẹn lásán, ẹ chairman, GoFundMe yẹn gan lásán, kó tó wá sọ ti Access Bank, kó tó wá sọ ti Wema Bank.
Know anything about GoFundMe.
Ó lè sọ̀rọ̀ sí ọba.
Máa gbọ́ nǹkan tó pè ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. He said people should not donate, that people should not donate.
Èmi rò pé wọ́n máa finish ẹ̀ ni.
Wà tí Gùrẹ́sì bàbá yẹn sọ fún ẹ wá lọ lẹ́yìn ẹ wá, wọ́n wá donate àdúró owó yẹn, ó wá ká sára GoFundMe, òun ló bímọ yẹn nu $26,000. Can you imagine? Ó lè ó tún wá ń bọ̀, ó wá ní Access ni wọ́n ní àti GoFundMe.
Yọba, Yọba, even the $26,000 no result, no result. We saw the money.
Oh, yeah, where is the evidence? Where is the statement?
No result.
Olórí burúkú Gùrẹ́sì yẹn ó ṣépè fẹ́mi lánàá.
Where is access?
Ó wo tí ó
Where is access
Autopsy no, toxicology no.
máa ṣánkú ní bó ṣe wà yẹn olórin. Ó máa ṣánkú wàá rí. Ó ń ṣépè fẹ́mi lánàá. Mo ti dépò ẹ padà. Kò ní dáa fún ẹ. Olórí burúkú.
Ah, ó ga o, àwọn èèyàn burú o.
Àwọn àwọn
Access account
Ah, no, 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 no.
aláìní tìjú wọn ọjọ́ tó ń pín tìjú wọn ọjọ́ ni wọ́n jọ ń kórí burúkú kiri àtòjò sí àtò náà. Mohbad abojú yín jẹ́ ẹ̀yin olórí burúkú méjì yìí. Olòṣì, wọ́n ní kó má mú Wema Bank, wọ́n náà mú ó mú Access, wọ́n tún bẹ́ẹ̀ kọ́ síbẹ̀. Bàbá, don't bring a Wema Bank, don't bring Wema Bank account, only Access. Orí ó yẹ̀yẹ́ ìbàjẹ́, ó gbé proof yẹn jáde and you cannot talk, you are just ó dákẹ́ síbẹ̀.
Kò bring the access náà. Ayaba kò bring the access náà.
Ẹ sá ẹ rí pé GoFundMe yẹn ló gbé jáde ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbé.